Aláròye máa wí o.
A ṣetán láti ṣẹ́gun àwọn agbébọn nílẹ̀ Yorùbá tíjọba bá gbà wá láàyè, Àgbẹ̀kọ̀yà. Ààrẹ ẹgbẹ́ Àgbẹ̀kọ̀yà lórílẹ̀‐èdè Nàíjíríà, Bankole Ahmed, ní àwọn ti ṣetán láti dojú ìjà kọ àwọn agbébọn tó ń ṣọṣẹ́ lọ́wọ́ káàkiri ilẹ̀ Yorùbá tí ìjọba àpapọ̀ bá fún wọn láàyè. Ààrẹ ọ̀hún ṣèlérí yìí nígbà tó ń sọ̀rọ̀ lórí ọ̀kan-ò-jọ̀kan itú táwọn ajínigbé ń pa káàkiri ilẹ̀ Yorùbá lọ́wọ́lọ́wọ́. Ahmed ní ẹgbẹ́ Àgbẹ̀kọ̀yà ti gbáradì, bẹ́ẹ̀ ni wọ́n sì ti múra tán láti gba ilẹ̀ Yorùbá sílẹ̀ lọ́wọ́ àwọn agbébọn tó ń dúnkookò mọ́ àwọn èèyàn, ṣùgbọ́n kò sí ohun tí àwọn lè ṣe tíjọba kò bá fún àwọn láṣẹ láti ṣe bẹ́ẹ̀. Olórí ẹgbẹ́ Àgbẹ̀kọ̀yà ọ̀hún ṣàlàyé báyìí pé inú mi kò dùn rárá lórí bí ètò ààbò ṣe ń lọ ní gbogbo ilẹ̀ káàárọ̀-oòjíire àtàwọn àgbègbè tó yí wa ká, nítorí àwọn Yorùbá bò wọ́n ní ikú tó ń pa ojúgbà ẹni, òwe ńlá ló ń pa fún ni. Ọ̀pọ̀lọpọ̀ ìwé la ti kọ sí ìjọba lórí àwọn ìṣẹ̀lẹ̀ tó ń wáyé yìí, ṣùgbọ́n tí wọn kò fèsì tàbí kí wọ́n tiẹ̀ ránṣẹ́ pè wá. Bẹ́ẹ̀ kò sóhun tá a lè ṣe tí kò bá sí àṣẹ tàbí àtìlẹ́yìn látọ̀dọ̀ ìjọba. Ẹgbẹ́ wa lágbára, a sì kájú ẹ̀ láti lé àwọn afẹ̀míṣòfò wọ̀nyí kúrò nílẹ̀ Yorùbá tí ẹsẹ̀ wọn kò ní í balẹ̀, nítorí ó kéré tán àwọn ọmọ ẹgbẹ́ tá a ní lé ní ẹgbẹ̀rún 35 káàkiri àwọn ìpínlẹ̀ 10 tá a pẹ̀ka sí. Gbogbo àgbègbè ilẹ̀ Yorùbá la mọ̀ dájúdájú, aláyà ọ̀pọ̀lọpọ̀ ọmọ ẹgbẹ́ Oòdùà àtàwọn ọdẹ ìbílẹ̀ ló wà láàrin wa, tá a sì ti ró àwọn ara wa lágbára pẹ̀lú àwọn nǹkan ìṣẹ̀ǹbáyé. Tá ò bá ní í tan ara wa jẹ, àwọn afẹ̀míṣòfò wọ̀nyí ti yí wa káàkiri nílẹ̀ Yorùbá, kì í ṣe ìpínlẹ̀ Ọ̀yọ́ nìkan ni wọ́n wà o. A ti yọ̀ǹda ara wa láti jìjàgbara fún ilẹ̀ Yorùbá tíjọba bá pè wá tí wọ́n sì rán wa. À ń fẹ́ àtìlẹ́yìn ìjọba nípa ṣíṣètò owó tí a máa fi kó àwọn èèyàn wa láti ibi tí wọ́n wà lọ síbi tá a fẹ́ lọ sí. Yóò sì dára púpọ̀ tí ìjọba bá lè kó gbogbo àwọn ọlọ́dẹ ilẹ̀ Yorùbá jọ, kí wọ́n sì fún wa láṣẹ láti wọ àwọn aginjù lọ́ọ́ ru àwọn agbébọn náà jáde ní gbogbo ibi tí wọ́n bá fi ṣe ibùba wọn. Yàtọ̀ sọ́rọ̀ owó, a tún nílò ìrànlọ́wọ́ nǹkan ìjà. Ohun tó wà nílẹ̀ yìí kọjá ọ̀rọ̀ ìbọn ṣakabùlà tá a bá ní ká ṣàfiwé rẹ̀ pẹ̀lú AK-47 táwọn tá a fẹ́ lọ́ọ́ kó lójú ń lò. Ohun tá a ti ṣe rí ni lágbègbè Ìdí Ayùnrẹ́ nílùú Ìbàdàn, tọ́lọ́run sì ràn wá lọ́wọ́ tá a wọ́ àwọn jàǹdùkú tó fẹ́ẹ́ sọ ibẹ̀ di ẹ̀rùjẹ̀jẹ̀ jáde. A ti ní àwọn ẹ̀ṣọ́ Àmọ̀tẹ́kùn lóòótọ́ lẹ́kùn ìwọ̀-oòrùn gúúsù Nàìjíríà, àmọ́ iṣẹ́ wọn kò sí láàrin ìlú, inú igbó níbi táwọn agbébọn yìí sá pamọ́ sí ló yẹ kí wọ́n wà, nítorí àwọn adàlúrú wọ̀nyí kì í ṣe àǹjọ̀nú o, èèyàn ẹlẹ́ran ara ni wọ́n. A ti múra tán láti ṣiṣẹ́ pọ̀ pẹ̀lú ẹ̀ṣọ́ Àmọ̀tẹ́kùn nítorí ká rìn ká pọ̀, yíyẹ ní í yẹni. Àrífín ńlá ló jẹ́ fún àwa Yorùbá bí àwọn àjòjì òkè-ọ̀yà ṣe wá ń jí wa gbé tí wọ́n sì ń gbowó ìtúsílẹ̀ nílẹ̀ bàbá wa. Ẹ̀yin náà ẹ wo ohun tó ṣẹlẹ̀ lọ́gbọ́mọṣọ́ tí wọ́n láwọn fẹ́ẹ́ gba 100 mílíọ̀nù náírà lẹ́yìn tí wọ́n pa tíṣà tán, tí wọ́n sì tún jí akẹ́kọ̀ọ́ àtàwọn olùkọ́ bíi 50 kó lọ. Bí ìjọba bá lè gba àwa ọdẹ ìbílẹ̀ láàyè ká ṣiṣẹ́ pọ̀ pẹ̀lú àwọn ẹ̀ṣọ́ aláàbò, dandan ni kí ọ̀rọ̀ àwọn ọ̀daràn ọ̀hún ó di ohun ìtàn láàrin oṣù kan péré. Olùṣeyẹ Ìyíáde ló ṣe àkójọpọ̀ ìròyìn yìí fún ìkànnì Aláròye Online TV.